Ìyá wa, sí láyé àkọ́kọ́ tẹ kọ́kọ́ wá kó tó di pé ẹ sán kú tẹ wá sán dé ní. Ṣé ẹ̀kọ́ àtàkàrà àbí ẹ̀kọ́ àti bẹ́sikẹ́ ẹ̀ẹ́rì jẹ láyé ìgbà náà tẹ wá wò pé láyé ìsìn àfi kẹ́ ẹ jẹ́ kú? Mo á jókòó, mo á rò náà pé ẹ ṣe ń jẹ̀kọ́ náà tó ẹ dàbí ẹni tó ní kó aṣọ́kọ̀ deficiency carbohydrate.
Ṣé ń gbọ́rọ̀?
Ẹ má bínú.
Etí rẹ̀ kí ni ń gbọ́?
Ẹ má bínú.
Kí n má bínú. Ó ti ọmọọ̀rọ̀ sọ. Mo fẹ́ràn rẹ o, ọ̀káre ọmọọ̀rọ̀ sọ, ọ̀rọ̀ wà lẹ́nu rẹ. Sọ wá rí ẹ̀kọ́ àti bẹ́síkẹ́ àtàkàrà tí mo fẹ́ràn o. Ẹnìkan ló kọ́kọ́ ṣe láyé àkọ́kọ́.
Táwa lè fi jọ torí èmi náà wò pé àbí Olúgbọ́n lè fi jọ ni àbárẹ́sà.
Ṣé rí àjíwò yálà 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 rẹ̀? Ìgbà ogun ayé níjọ́ kìíní àná, ẹ̀kọ́ àtàkà yìí lọ́mọ̀ pa.
Èpà.